Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi káàkiri àgbáláyé. Mo sì kí gbogbo ojú tó ń wò mí, nítorí wípé ọlá Ọlọ́run, ọlá yín. Mo sì tún fàsìkò yìí kí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Please come close.
Mo sì tún fàsìkò yìí kí bàbá wa Sunday, bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún fàsìkò yìí kí bàbá wa Emeritus Professor Adébánjí, bàbá wa Akíntóyè. Gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa lánàá, bàbá wa Chief, bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Gbogbo wa la gbọ́rọ̀ ní ẹnu wọn lánàá. Ọmọ Yorùbá, àṣírí mi tuntun ti tú o. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi ọmọ yín, ara ìdí táwa ṣe wà ń bíbá yìí rèé, ara ìdí tí àwa ṣe wà ní bíbá yìí ni wípé tá a bá ti ń ríwà àwọn nǹkan báyìí, ká máa gbé wá fẹ̀yìn ìyá àti bàbá wa ní kíákíá, ní kíákíá, ní wàrà ṣàṣà, kí ẹ gbọ́, kẹ́ mọ̀ nǹkan tó ń lọ. Ẹ lè believe pé ìkọ́nú àwọn ìkọ́ striker náà la máa pè é, ìkọ́nú àwọn striker stakeholder, ìkọ́nú àwọn backbone Dúpẹ́ Onítìrí ti jẹ́wọ́. Ẹ bá mi pín ètò yìí kó lọ viral, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ìkọ́nú àwọn backbone ẹ ti jẹ́wọ́. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń wò pé kí ló lè fà á tí a dẹ̀ ń gbìyànjú àti là àwọn èèyàn lójú tí wọ́n gbọ́? Although about 85 to 90% ti gbọ́n, but the 10% à ń try láti là wọ́n lójú kí wọ́n mọ̀ pé Dúpẹ́ Onítìrí tẹ̀ ń tẹ̀lé yìí kò ní kankan tó fẹ́ fún yín, irọ́ ló ń pa. Ṣùgbọ́n we find it somehow difficult láti convince ẹ̀yin 10% yẹn. Now, nínú group ìyá Onítìrí ni fídíò yìí ti jáde, ni audio yìí ti jáde lánàá. Tẹ́ bá gbọ́ audio yìí, kò nídìí pé anybody tún wá anything tó fa bí àwọn kan ṣe sọra wọn di Mario sónítìrí lọ́rùn. Èmi ò mọ̀ pé nǹkan báyìí tún go on, not until tí mo gbọ́ audio yìí tí mo wá realize pé ẹ̀ẹ́ nǹkan báyìí ṣẹlẹ̀. Ẹ ní believe audio yẹn. Ìgbà tẹ́mi náà gbọ́ audio yìí, mo wò pé so how, báwo nìkan ṣe lè máa lọ báyìí? Woman yìí sọ̀rọ̀, she said it all. Ó sọ̀rọ̀ nípa, oh my God, with this audio, ẹ máa mọ̀ wípé ẹ máa understand gbogbo nǹkan tá à ń gbìyànjú àti sọ látijọ́ yìí. Ẹ máa mọ̀ wípé Onítìrí ó mọ̀ nǹkan tó ń ṣe. Ó ti lọ fi owó ra gbogbo àwọn tí ẹ rí tí wọ́n sọra wọn di Mario sí lọ́rùn. Woman yìí jẹ́ ká understand how they operate. Woman yìí sọ inú group ìyá Onítìrí gangan ni woman yìí ti sọ. Wọ́n dẹ̀ ti yọ woman yẹn nínú group báyìí. Mi mọ reason why tó jẹ́ pé tí èèyàn bá sọ òtítọ́ ọ̀rọ̀ tó jẹ́ kẹ́yìn mú lò, instead of that, ẹ máa sọ ẹni yẹn di ọ̀tá yín ni. Is it a bad thing pé ìyá ìjẹ́wọ́?
Ó lahùn. Ìyá yìí jẹ́ ká mọ̀ wípé, and these are the people tẹ̀rí tó ń tẹ̀lé Onítìrí. These are the people tó jẹ́ wípé tẹ bá ń ṣe program, wọ́n á wá máa comment rubbish s'under fídíò yín. These are the people tó máa rán jáde pé kó lọ flag program yín. These are the people tí wọ́n believe pé òmìnira wà, táwa rò pé wọ́n ń ṣe willingly ni, tí a ò mọ̀ pé Dúpẹ́ Onítìrí ń fún wọn lówó ni, tí a ò mọ̀ pé torí fake position tó ń fún wọn. Ẹ jọ̀ọ́, bá mi pín program yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ bo kó lọ fà, ẹ bo kó lọ fà torí Ọlọ́run. Audio yìí, ẹ̀yin tẹ́ wọlé, ẹ máa comment, ẹ jẹ́ ká máa mọ̀ pé ti wọlé. Comment wà very very important. Comment yẹn ló máa jẹ́ ká mọ̀ pé nǹkan tá à ń sọ yìí ó ń wọ ẹ̀yin èèyàn létí. Comment ló máa jẹ́ ká mọ̀ wípé nǹkan tá à ń sọ yìí, ẹ ní interest nínú ẹ̀ àbẹ ní interest nínú ẹ̀. Ẹ jẹ́ kí àwọn àjọ àgbáyé kí wọ́n mọ̀ pé àwọn Dúpẹ́ Onítìrí tó ń ṣe mọ́yànmọ́yán, ẹ jẹ́ káwọn àjọ àgbáyé mọ̀ wípé we don't know them. Ọkọ̀ wá láti wá bà nǹkan tá à ń ṣe jẹ́ ni, ṣùgbọ́n ká fọpẹ́ fọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé Ọlọ́run ò gbà wọ́n láyè láti tẹ̀fẹ́nu wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kàkà kọ́lọ́run gbà wọ́n láyè, ńṣe ni wọ́n ń fojoojúmọ́ tẹ́. Ìgbà tí mo gbọ́ àwọn audio tí woman yìí release, mo wá sọ pé so àwọn tí à ń rí ní follower Onítìrí rèé, so àwọn tí wọ́n ń dà nǹkan tá à ń ṣe rú, tó ń dàrú leléyìí, tí a dẹ̀ rò pé àwọn èèyàn gidi ló ń dàrú, tí a ò mọ̀ pé ìkan ò gbé kan. Mo gbọ́ audio woman yìí, ó dẹ̀ ń rùn létí. Ṣẹ́ mọ́ kẹ́ gbọ́ nǹkan kí nǹkan máa rùn létí. Ọ̀dọ́ òótọ́ ló sọ nínú ọ̀rọ̀ tó sọ o. That is how Dúpẹ́ Onítìrí truly operates. Ẹ jẹ́ ká play audio yẹn fún yín, kó má dàbí pé ẹnu ló ń tà fún wa. Èèyàn ò ní kọsẹ̀ lára bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kẹ́ni ẹ má kọsẹ̀ ayé. Kò ṣáàṣì anybody tó ná woman yìí, fún ara ẹ̀ ló jẹ́wọ́ náà. Fún ara woman yìí ló jẹ́wọ́, fúnra ara ẹ̀ ló jẹ́ ká mọ̀ wípé owó ni ó ń sọ̀rọ̀. Gbogbo nǹkan tá a rí tí ó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ lórí owó ni. Ó jẹ́ ká understand pé Dúpẹ́ Onítìrí, kó má dàbí ìpẹ́nu mi ni ẹ ti gbọ́. Ẹ jẹ́ n play ẹ̀.
Yorùbá nìran mi, ọ̀gá mi, sister mi bíbí ọmọ, ẹ kú iṣẹ́ náà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa ṣe ìgbé láṣẹ.
Ṣé ẹ gbọ́?
Lẹ́yìn àtàná tẹ́ ẹ fi ń sọ̀rọ̀ yẹn, èmi gbọ́, mo gbọ́ dáadáa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ tó wá repeat ẹ̀ láàárọ̀ yìí ló jẹ́ kí n fẹ́ sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ṣé ẹ rí ẹgbẹ́ òṣègbè ní Nàìjíríà? Wàláì tàláì, mo fẹ́ fi yé yín, mo fẹ́ fi dá yín lójú pé gbogbo ẹgbẹ́ tí bẹ́ẹ̀ Nàìjíríà pátápátá, wọ́n dé olóṣèlú ni wọ́n wà o. Àǹtí mi bíbí ọmọ, mo fẹ́ fi dá yín ní ojú pé ọdún olóṣèlú ni wọ́n wà. Ìwà ṣe pé ó sì wá wà lọ́dún olóṣèlú, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà ló support. Torí kẹ́ ẹ tó lọ ní ẹgbẹ́ kan nísìn, ẹ kọ̀ọ̀kan wá president, secretary, treasurer, àwọn tí ẹ di ẹgbẹ́ yẹn mú nìyí. Ó yẹ pé tẹ bá fẹ́ tí ẹ fẹ́ rí wọn sí fẹ́ máa sọ táwọn adarí wọn bá lóòótọ́, wọn máa ń gbéra wọn lẹ́sẹ̀ tí wọ́n máa ṣe méjèèjì kọ́ tẹ́ lọ́rùn o. Èyí tí ọ̀bà tẹ́ lọ́rùn ní àwọn ọmọ ẹgbẹ́ yeyeyeye o, tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìbá dì pẹ̀lú rẹ̀ wà láyé yóò pò ó sílé ayé wa fún àwọn èèyàn rẹ̀ gẹ́gẹ́ sọ́nà yẹn kú bẹ́ẹ̀. Èmi gbogbo iṣẹ́ tí mo ṣe láyé, mo nípa ń bẹ̀, mo sì lẹ́nu ń bẹ̀. Ọ̀tí àtúntẹ̀ bá débi NAFMED ní ẹgbẹ́ ata ẹgbẹ́ ológun.
Ṣe rí nǹkan tí mo fẹ́ jẹ́ ká mọ̀?
Mo sì máa play audio yìí. Ah, mo máa 11 minutes ní. Ẹ fọkàn yín, ẹ wò, ẹ lọ wá popcorn, ẹ wá sẹ́gbẹ̀ẹ́. Ẹ rí pé mi náà ti wá Coke síwájú. This is Coca-Cola, mo wá síwájú because ọ̀rọ̀ yìí, audio yìí, audio tá a máa farabalẹ̀ gbọ́ ni. Kò kì í ṣe nǹkan tá a máa kánjú gbọ́. Ẹ̀yin tó bá dẹ̀ pé bóyá oúnjẹ lẹ fẹ́ jẹ, ẹ gbé oúnjẹ yín sẹ́gbẹ̀ẹ́, àmọ́ ẹ má gbé nǹkan aláta sẹ́gbẹ̀ẹ́ o, because tẹ bá gbọ́ audio yìí, ẹ wá mọ cabal of people tí Dúpẹ́ Onítìrí ń bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Dúpẹ́ Onítìrí kó mọ́ra, kàwọn tí wọ́n lè dánú rò ní àwọn tó jẹ́ wípé ipò kọ́ṣà fi wọ́n ṣe nǹkan kan. Ẹ máa gbọ́nà ọ̀rọ̀ woman yìí. Ẹ dẹ̀ mọ̀ pàwọ́ àtakò àpínpò, we are all equal, so kò lè jẹ́ kí irú àwọn èèyàn báyìí kọ́ bá wa ṣe, kọ́ bá wa true true Yorùbá Nation campaigner ṣe, torí pọ́ mọ̀ pé ẹnì kò réyàn kan. Nǹkan tí gbogbo wa ń ṣe, à ń ṣe fórílẹ̀-èdè bàbá wa ni. A ò ṣe pé ẹ pé kẹ́nìkan olórí ẹnìkan kìíní kan ẹ igbá kan. A ò ṣe fún recognition. We are doing it for our father's land. But àwọn ará bíi wọn ò ṣe tiwọn fúnlẹ̀ bàbá wọn, wọ́n ń ṣe fún position àti recognition ni. Ẹ máa gbọ́ o.
Ológun wọ́n mọ̀ sọ fún yín pé ìṣòro medicine store, wọ́n mọ̀, a sì jọ ń ṣe meeting yìí tí wọ́n fi ní jẹ́ PR task force tó fi ní jẹ́ tẹ̀sí nígbà tó bá dí à.
Woman tẹ́ ń wò yìí kò bó ẹnu o, ó jẹ́wọ́ normal normal, ó la ohùn normal normal. Tó bá sọ pé èèyàn jẹ́wọ́, woman yìí jẹ́wọ́ normal normal. Ó jẹ́ kó mọ̀ pé olóṣèlú ló kóun dẹ̀ sì wà ní òṣèlú. Àwọn tí wọ́n jẹ́ backbone Dúpẹ́ Onítìrí nìyẹn o. Ṣé àwọn táwa fẹ́ tẹ̀lé lélẹ́yìí? Báwo la ṣe máa sọ pé a fẹ́ kúrò ní abẹ́ Nàìjíríà, tàtúnṣì máa tẹ̀lé ẹni tí a máa fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ́ wá níṣu, ẹni tí ò lè nà tán, tí ò wà honest? Ẹja máa gbọ́ lọ.
Dí àmì kan wà láìtàlẹ̀ kò ṣeé mọ sọ. Wọ́n dẹ̀ mọ̀ pé role tí mo play, wọ́n mọ̀ rẹ̀ tí mo ṣe láti rẹ̀ pé àpò ní tí wọ́n bá ní ẹ lọ ṣe ẹ tí wọ́n bá ní pé ó ta.
Wọ́n mọ role tóun play láti ilẹ̀, kò sọ pé tóun play gbà yẹn. Ìyẹn lẹ fi máa mọ̀ pé woman yẹn ṣì wà pẹ̀lú àwọn olóṣèlú.
Tako àwọn náà ni wọ́n rìn yín pé task force afẹ́kẹ́ jáde lónìí, ó yẹ lọ ṣe báyìí fún wọn. Ọgbọ́n tí àwọn olóṣèlú yẹn lò tí ó fi mú aráàlú ní àwọn ẹgbẹ́ yẹn náà lò fún gbogbo àwọn o, torí pé àwọn tó jẹ́ olórí, wọ́n ti lọ rí wọn, wọ́n ti lọ bá wọn sọ̀rọ̀. Kódà bí àwọn tó ń gbowó direct tí àwọn olóṣèlú yóò tún mọ sọ fún wọn pé wọ́n bá wọn pín fún àwọn ọmọ ẹgbẹ́, táwọn ẹgbẹ́ ó tó jókòó tẹ̀ mọ́lẹ̀ pé ẹsẹ̀ dúró bẹ́ẹ̀ jàre, tí ọba wí fún ẹni tí ọba gbọ́ náà bá fi nàkànàkàn. Nínú ẹgbẹ́ ológun ní ìsìn, tí wọ́n bá fẹ́ dùn pẹ̀lú ọmọ ológun kan, tí ẹni mo tèmi náà ṣe mú rebelebe yìí, àìmọye ìgbà tí mò ń tó olùtẹ̀gbẹ́ mi lọ ìyàtọ̀ kù tí wọ́n ṣàwà bá wa tó yẹ pé afẹ́rò òtítọ́ bá àtẹ̀rẹ́ àbùsùn bá sì bọ̀ náà o, à ń bọ̀ tí wọ́n gbé wa lọ ìtẹ́ ẹ̀fẹ́ wọ́n lọ ṣe nílẹ̀ bá bá bẹ́rẹ́ lábẹ́ ní di ṣọ́ọ̀bù yìí, tẹ́ ẹ bá ń tẹ́ ẹ bá ní tí òye tẹ́ ẹ fi bẹ̀ tí wọ́n ní ilẹ̀ fi bẹ̀. Gbogbo ọgbẹ́ ète àwọn ẹgbẹ́ lónìí tí ẹni tẹgbẹ́ yẹn, Ọlọ́run ló mọ bí ó ṣe ṣe, wọ́n ti rà wọ́n pa. Gbogbo ẹgbẹ́ Nàìjíríà pátápátá, àwọn olóṣèlú tí ó ti fi owó bọ àwọn aṣíwájú, ó ti jẹ́ sámà ní sẹ́kítírì ní nǹkan, wọ́n ti kówó bọ̀ wọ́n nínú tí ń pín owó fún wọn ní ètí ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan ní ìlú ó sì mọ̀. Mo tó wá yàgbàrá, mo tó lọ síbi pàtó sí òde ọ̀yá, mo tó wà bẹ́ẹ̀ dáadáa káàtì ẹ̀ tó lọ kọrin fún kọ́nà bá wa fọwọ́ kẹ́ èwo lè ti lẹ́bẹ̀ yìí tó ti kú yìí, aró Ògbómọ̀ṣọ́ ọ́ níran rẹ̀ mọ́.
Ṣe rí woman yìí, tẹ bá study woman yìí dáadáa, tẹ bá ń listen sáwọn ọ̀rọ̀ tó ń sọ, ẹ mọ̀ pé politician to the core ni. And these are the people tó jẹ́ pé àwọn ló ń control Dúpẹ́ Onítìrí. These are the people tó jẹ́ wípé nǹkan tí wọ́n bá sọ ní final. These are the people tó jẹ́ wípé àwọn ló ń fún Dúpẹ́ Onítìrí ní agenda. Lẹ́jà máa gbọ́ síwájú.
Ó gbé owó fún bàtò sí òde ọ̀yá o, tó hàn sí ẹni mo tó wà ní ìgbìmọ̀ wọn tí mo tó rí tí ẹni wọ́n máa pín fún wa ń gbà náà, tí ẹni wọ́n máa pín 100,000 fún gbogbo wa, àwa tá a bá jáde ẹnu gan tí èyí ò bá rí mi ìwí, tí ẹni wọ́n máa pín fún wa tá a tún lọ kọrin fún ní Jọgọ sí.
Ṣé ń gbọ́? Kẹ́ lè mọ̀ pé elébi arebi pa òun ló pọ̀ jù nínú àwọn tó ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Tàwọn tó jẹ́ wípé tẹ bá fún ní 100,000, á dàbí ìpẹ́ fún wọn ní 100 million. Tẹ bá ní kó pààyàn fún yín, wọ́n á pa nítorí nǹkan tí ò tó kọ̀ọ̀kan. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n tẹ bá rí wọn lórí, tẹ bá rí wọn lọ́dọ̀ ọ̀dọ̀ bọ̀bọ̀ ẹlẹ́wọ̀n yìí, ìjìnlẹ̀ máa pọ̀ tí Ọlọ́run fi pamọ́, tó já wa ní àfihàn ń dààmú Ọlọ́run tọ́lọ́run fi yọ kúrò lẹ́wọ̀n. Tẹ bá rí àwọn ìyá yìí ní ọ̀dọ̀ wọn, tẹ bá rí wọn online, ẹ máa rò pé ah, big woman, madam, kí elébi dẹ̀ ló pọ̀ nínú gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò lè mọ́wọ́ lọ sẹ́nu, ṣùgbọ́n látara wípé kí Dúpẹ́ Onítìrí kó transfer 100,000, 50,000 sí wọn, wọ́n ti believe pé that is the end of life. Ẹ já máa gbọ́ síwájú.
Center tá à ń kọrin ìròyìn tí ń jó kìíní kankankan, mo wà bẹ́ẹ̀. Kò sí ẹgbẹ́ tí mo ṣe tí mo rọ mi ti sẹ́yìn mi ìfífọ́ọ̀mù mi ìmọ̀wé mi ìṣe kankan, ṣùgbọ́n wọ́n tọ́ka mi wọ́n wà ní àwọn ẹsẹ̀ tí fún wọn.
Ṣé ń gbọ́?
Wọ́n ti ra wọn pa. Mo fẹ́ sọ fún yín, mo tún wà nínú ẹgbẹ́ apákó.
Alára pé Israel bá
Pákó tí mò ń ta gbogbo wà ní kọ́ńtàtọ̀ tí mò ń ta pákó ní Ọ̀ṣun State, ẹ tó lọ bèrè mi. Mo tún jẹ oyè bẹ́ẹ̀, mo tún jẹ́ akọ̀wé fún gbogbo àwọn àgbàlagbà.
Ẹ ti máa mọ̀ páwọn eléyìí oyè lọ bá wà ní Yorùbá Nation. Ẹ ti máa mọ̀ páwọn eléyìí recognition. Bàbá mi alára pé Israel, ẹ káàárọ̀ sà, respect. Mo kí gbogbo yín bẹ ṣe ń wọlé. Ẹ̀yin tí mi tí kì, mo kí gbogbo yín. Ẹ mọ̀ pé mi ń ṣàjẹ́, tẹ bá comment nìkan ni màá mọ̀ pé ti wọlé, torí kò ń ṣe normal Facebook ni mò ń lò, StreamYard ni mò ń lò. Software tí mo dẹ̀ ń lò yìí, page bíi mẹ́jọ ni mo fi ń gbé at the same time. Kò ṣe gbogbo page yẹn ni tèmi o, tèmi wà bẹ́ẹ̀, tẹlòmíràn wà bẹ́ẹ̀. Combination of a lot of pages ni. Ẹ wo audio yìí, ẹ ti máa rí i pé àwọn ìyá yìí, recognition òun ló ń wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa ṣí ẹ̀ bẹ́ ṣe ń wọlé, ẹ máa comment. Ẹ̀yin tẹ́ wà ní YouTube náà, mo kí yín. Ẹ máa bá wa pín, kẹ máa bá wa bo kó máa lọ fà. Ẹ máa kẹ máa share, kẹ máa comment, kẹ máa fún wa super sticker, kẹ máa fún wa ní super chat. Ó wà very very important.
Alágbánú sọ̀rọ̀ tó dáa ní àwọn bàbá àṣàlẹ̀, a tún ní àwọn youth, ó wà ní ti youth olóore ta pákó pákó tí mò ń.
Ṣe gbọ́ nǹkan tí ìyá ìsọ nísìnyí? Àwọn tún ní bàbá àṣàlẹ̀. Ẹ máa gbọ́.
Mò ń dá mo pè wà ní kọ́ńtàtọ̀ tí mò ń ta pákó ní Ọ̀ṣun State, ẹ tó lọ bèrè mi. Mo tún jẹ oyè bẹ́ẹ̀ òde ọ̀yá o tó hàn.
Ìyá yìí ní òun, ah, Ọlọ́run kábíyèsí Elédùmarè, kí ló dé tí wèrè pọ̀ nú? Kí ló dé tí àwọn olóṣèlú da àwọn wèrè sí wa láàrin náà? Anyway, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pàwà ò kì í ṣe wèrè. Tó bá jáwa náà jẹ́ wèrè ni ẹ́, àṣírí àwọn tó ń tú yóò ní tú. Ṣùgbọ́n nítorí wípé òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn ò lè jọ ṣe, lọ́lọ́run ṣe tú àṣírí wọn.
Tó hàn sí ẹni mo tó wà ní ìgbìmọ̀ wọn tí mo tún rí tí ẹni wọ́n máa pín fún wa ń gbà náà, tí ẹni wọ́n máa pín 100,000 fún gbogbo wa, àwa tá a bá jáde ẹnu gan tí èmi ò bá rí mi ìwí, tí ẹni wọ́n máa pín fún wa tá a tún lọ kọrin fún ní Jọgọ Center, Tá à ń kọrin ìròyìn tí ń jó kìíní kankankan, mo wà bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́?
Kò sí ẹgbẹ́ tí mo ṣe.
Ṣé ń gbọ́? Òun wà bẹ́ẹ̀. Ìyẹn àwọn tó lọ kọrin fún Ṣèyí Mákindé ni o. Àwọn tí wọ́n lọ kọrin fún Ṣèyí Mákindé níjọ́ inauguration. Kí ló dé tí Dúpẹ́ Onítìrí ń tàn wá? Kí ló dé tí Dúpẹ́ Onítìrí ń tàn ìran Yorùbá? Kí ló dé tí Dúpẹ́ Onítìrí tó fẹ́ máa da ìran Yorùbá láàmú? Wọn ò mọ̀ pé mo wà nínú group yìí. Alára pé ìṣẹ̀ ní àṣírí omíyalé àti tuntun. Ẹ fi àwọn yẹn lẹ̀, olóòórùn ni wọ́n jàre. Kẹrí pé àwọn yẹn ti parẹ́ máyé lára ni. Tá ń gbọ́ wọn mọ́? Sẹ́yìn mọ́ bóyá wà láyé mọ́.
Tí mo rọ mi ti sẹ́yìn mi ìfífọ́ọ̀mù mi ìmọ̀wé mi ìṣe kankan, ṣùgbọ́n wọ́n tọ́ka mi wọ́n wà ní àwọn ẹsẹ̀ tí fún wọn. Wọ́n ti ra wọn pa. Mo fẹ́ sọ gbogbo àwa tá a bá jáde ẹnu gan tí èmi ò bá rí mi ìwí, tí ẹni wọ́n máa pín fún wa tá a tún lọ kọrin fún ní Jọgọ Center.
Àwọn tó lọ And this is a woman tóun àti Dúpẹ́ Onítìrí adé máa sọ fún àwa èèyàn pé Yorùbá ti dúró, a ti declare ilẹ̀ Yorùbá, a ti ṣe gbá. Ẹ tún lọ ń kọrin fún Ṣèyí Mákindé tó jẹ́ sitting governor lórí Nàìjíríà nílẹ̀ Yorùbá. Who is fooling who? Ta ló ń tàn? Ta ló ń tanra ẹ̀? Ta ló ń tọ̀yàn? These are three different things. Ta ni wọ́n ń tàn? Ta ló ń tanra ẹ̀? Ta ló ń tọ̀yàn? Ta ló ń tọ̀yàn? Ta ló ń tàn? Ta ló ń tanra ẹ̀? Nǹkan mẹ́ta yìí kọ̀tọ̀tọ̀ ni. Èèyàn méjì ò kì í jẹ́ kó ń pàdánù rọ́. Ká má tí wàá sọ pé àwa ọmọ Yorùbá tí a lé ní 200 million káàkiri àgbáláyé, tí o báwo wá la ti wá fẹ́ jogún rọ́? That is not possible anywhere in the world. Dúpẹ́ Onítìrí òun tẹ̀lé Ṣèyí Mákindé, ṣèbóhun nìkan náà àwọn backbone ẹ sọ yìí pé ẹ lọ kọrin fún Ṣèyí Mákindé. So ìyẹn túmọ̀ sí wípé ìwọ fún ara ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ò tí ì dúró, but you are saying it for talking sake, just because you want to get the attention of the people. You want to impose yourself on the public, which is not possible. O ràdúró èèyàn tó wo bàbá wa Bánjí Akíntóyè lánàá ni. O rí bínú àwọn èèyàn ṣe ń dùn tó ń donate owó, tó ń sọ owó sáwọn home media, tó ń ju owó sí wa out of happiness. Ẹ wo báwọn èèyàn ṣe ń bínú àwọn èèyàn ṣe ń dùn pé Yorùbá World Media tún bímọ tuntun. Ẹ wo bó ṣe ń da owó tó ń donate, ó ní 500,000, ó ní 250,000, ó ní kiri kan thousand, ó ní kiri. The love is just too much. Tó bá wà lórí òtítọ́, àwọn èèyàn máa nífẹ̀ẹ́. Kò dìgbà tó bá ń fi ẹ̀ẹ̀tàn, irọ́ tó bá fi ń lògbé sí ayé káwọn èèyàn tó gba tiẹ̀. Ìyẹn gangan ló wá dangerous jù. Wo báwọn èèyàn ṣe gba tiẹ̀ láti bẹ̀rẹ̀, èèyàn mélòó ló gba tiẹ̀ mọ́ báyìí? O mọ̀ pé àtọmọdé àtàgbà, èpè ló ń gbé ẹṣẹ́. Èmi o, mo tún sì máa pe phone number Dúpẹ́ Onítìrí tó kúrò lórí program. Kọ́lọ́ jẹ́ kí n rántí. Ẹ bá mi mú biro sí tòsí àti.
Ó dẹ̀ ń wù mí iṣẹ́ mọ́ kẹ gbọ́.
Tá ń kọrin ìròyìn tí ń jó kí.
Ẹ bá mi wá biro sí tòsí. Mo máa pe phone number Dúpẹ́ Onítìrí, mo tún máa pè láàárọ̀ yìí. Ẹ wá biro àtìwé sí tòsí, tàbí kẹ wá fóònù extra kan sí tòsí, kẹ fi keypad ẹ̀ kọ phone number yìí, tàbí láàrẹ̀ ìyá àti bàbá mi, bí bá ṣe ń pe nọ́mbà yìí, tẹ́ bá ti rí kọ, ẹ bá wa kọ sí comment section káwọn èèyàn lè jàǹfààní ẹ̀. Tẹ́ bá dẹ̀ ti rí pé ó ti pẹ́ tí mi sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́, ẹ bá mi comment ẹ̀ pé phone number Dúpẹ́ Onítìrí tí mo fẹ́ pè, kẹ́ fi rán mi létí. Jẹjá máa gbọ́ audio yìí lọ.
Kìíní kankankan mo wà bẹ́ẹ̀. Kò sí ẹgbẹ́ tí mo ṣe tí mo rọ mi ti sẹ́yìn mi ìfífọ́ọ̀mù mi ìmọ̀wé mi ìsè kankan, ṣùgbọ́n wọ́n tọ́ka mi wọ́n wà ní àwọn ẹsẹ̀ tí fún wọn.
So irú ìyá báyìí tó wá join Yorùbá Nation, tó wá rí i pé àwa ta jẹ́ true campaigner, a ò fóun ní audience, a rí tòun wò, nígbà tó jẹ́ pé àwa ọmọkọlẹ̀ Yorùbá, a ò ṣe kinní yìí pé ká rí mi, kò sẹ́ni tó fún wa salary, kò sẹ́ni tó fún wa lówó kankan. We are doing it voluntarily. À ń ṣe nítorí ìfẹ́ tí a ní sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, nítorí ìfẹ́ tí a ní sí ilẹ̀ bàbá wa. Yorùbá ní ọmọ àlè ló máa ń fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ọmọ àlè ló máa sọ pé mo ní ilé bàbá ẹ̀, tó máa na ọwọ́ òsì tó máa fi júwe pé ẹ tí mọ̀ pé ọmọ àlè ni. Apart from àwọn tọ́lọ́run dá tó jẹ́ pọ́wọ́ òsì ló lọ́ lò, ìyẹn wà látayébáyé. Kí ló dé tí a máa máa wo ilẹ̀ bàbá wa níran?
Kí ló dé tí a gbọ́dọ̀ máa fi irọ́ fi lo ìgbésí ayé wa? Kò possible. Èmi fi àtì mi tí fi audio yẹn tán o. Mo fi àsìkò yìí fi rọ Dúpẹ́ Onítìrí kó lọ ronú pìwàdà, torí pé tí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó bá bẹ̀rẹ̀ sí ní bínú sí, ara ẹ̀ máa kọ̀ ọ́. Táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó bá bẹ̀rẹ̀ sí ní lákàlàkà, ó dá mi lójú pé a máa tọrọ kú, kò ní rí kú nígbà táwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó bá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ fún ilẹ̀ tó dà.
Wọ́n ti rà wọ́n pa.
Ṣé ń gbọ́?
Mo fẹ́ sọ fún yín, mo tó wà nínú ẹgbẹ́ atapákó. Pákó tí mò ń ta, mo pè rà ní contractor tí mò ń ta pákó.
Ẹni tó ta pákó tó ń pera ẹ̀ ní kan ṣe kó fún àwọn ìfẹ́nà rẹ̀ sọ. These people are full of fake. They are full of fake. They are too fake.
Ní Ọ̀ṣun State, ẹ tó lọ bèrè mi, mo tó jẹ oyè bẹ́ẹ̀, mo tó jẹ́ akọ̀wé fún gbogbo àwọn àgbàlagbà ní ìsọ̀yẹ́ tó dá.
Tẹ bá wo ìyá tó ń sọ̀rọ̀, ẹ rí i pé ipò, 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 ipò òun ló ń wá. So báwo lẹ ṣe expect irú ẹni kó dúró síbi tí ó tóòtọ́ wà? Àwa true freedom campaigner, a ò ready àti fẹ́ anybody nípò, torí àwa gan ò nípò. Àwa fún ara wa, we are just a follower under the leadership of Professor Emeritus Professor Adébánjí Akíntóyè Stephen àti bàbá wa, general actor gbogbo ilẹ̀ Yorùbá, Ọmọjọmọlọ Commander Ọmọjọmọlọ Commander Ọmọnọmọpa Chief Doctor kíyà máa já àwọn ọ̀ràn mímọ́ of Yorùbá land, ìyà yìí tó gẹ́ of Yorùbá land, ẹ má ní àwọn èèyàn mi lára mọ́ of Yorùbá land, Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá, ẹkùn ọkọ Fúlàní, owó baba Dami, owó baba Yọ̀mídé, ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ìran Yorùbá. Kò kí ṣe ilẹ̀ Yorùbá, ṣe mọ̀ pé ilẹ̀ ní pé àwọn tó wà lé. We are talking of ìran, ìran látayébáyé títí táyé fi parẹ́. Ọ̀rìnkílẹ̀ mìtìtì gbogbo ìran ilẹ̀ Yorùbá. Wèrè èèyàn nìkan ló máa sọ wípé Yorùbá máa gbàgbé Chief Sunday Igboho táyé á fi máa jáyé. Wọn ò ní gbàgbé Chief Sunday Igboho. Ọlọ́run ò ní jẹ́ kó gbàgbé irú èmi náà, torí èmi náà try láti kọ ìtàn ni. Ìtàn dẹ̀ là ń kọ yìí. Nǹkan tó ní kálukú bá ṣe, àwọn ayé máa sọ. Ìtí Dúpẹ́ Onítìrí ń ṣe yìí náà, wọ́n máa sọ. Ó kàn wá jẹ́ pé she is at the negative side of the history. Àwọn ọmọdọ́mọ ẹ̀, níwọ̀n gbà tó bá ń jẹ àǹfààní Yorùbá Nation, tá bá gbà tán, èpè lọ́wọ́ máa fi ránṣẹ́ sí Dúpẹ́ Onítìrí tí a fẹ́ gbà pápá. Àwọn bàbá ńlá bàbá àwọn fẹ́ gbá òmìnira, ìyálà ìyá àwọn kan ní ò kọ́kọ́ jẹ́ kó bọ́ sí i, ló dí wọn lọ́wọ́, ló ṣe gbá, ló ṣàwò kọ́lọ́ tó wá gbà ṣàkóso. Ṣe fẹ́ sọ fún mi pé irú àwọn ọmọ yẹn kọ́ máa ṣàdúrà fún Dúpẹ́ Onítìrí? Bàbá mi Adébáyọ̀ Bíọ́dún, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín. Wọ́n á máa fèpè ránṣẹ́ sí i.
Tó dáa ní àwọn bàbá àṣàlẹ̀, a tún ní àwọn youth, mo wà ní ti youth olóore.
Àwọn ní àwọn bàbá àṣàlẹ̀. A ti sọ fún yín pàwọn ará bíi alágànná ni wọ́n. Àwa ti sọ, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ó fẹ́ dàbí pé àsọdùn là ń sọ. These people are up to something negatively. Wọ́n ṣàfẹ́ da gbogbo ẹ̀ rú. Àwọn bàbá àṣàlẹ̀ wọn, àwọn ló ń sponsor wọn. Ṣèbẹ́gbọ́ tóun náà fẹnu ẹ̀ sọ, ó sọ náà.
Ọlọ́pàá mọ̀ jẹ́ bẹ́ẹ̀ ní ti gbogbogbò pátápátá lọ́dọ̀ bàbá yẹn. Èmi ni mo tún jẹ́ akọ̀wé fún ẹ tí mo máa ń bá wọn pawó wọlé. Wọ́n tó rà wọ́n pa á bẹ́ẹ̀. Kí ẹnìkan tó dé ní ìsìnkú wọn sì nìkan yóò lọ bá àwọn bàbá yẹn, owó wọn ọ̀kọ́ béèrè. Wọ́n ti lè yín mú yín nǹkan mi ò tiẹ̀ gbé pé kọjá náà ni ẹ mọ̀ wọ̀rí. Wọn ò lè support nítorí oníye tí wọ́n fún wọn lóṣooṣù.
Tí ọ̀nà sí ọ̀pọ̀lọpọ̀ ń ta. Wọ́n ti rà wọ́n pa. Èmi mò ń sọ fún yín, mi ìpúrọ́ fún yín, mo gbọ́ gbogbo ẹgbẹ́ tí mo wà ní mò ń sọ fún yín tí mo ti rí àṣírí bẹ́ẹ̀. Èmi ọ̀gbọ́n jẹ́ bí mo sì fẹ́ kó gbé wọn mọ̀ mí. Máa ní kò sí tọ́kàn mi. Ẹ ṣá ṣe dáadáa, Ọlọ́run béèrè lọ́wọ́ gbogbo yín o. Ọlọ́run béèrè lọ́wọ́ wọ́n mọ̀ mí ibi tí mo tún wà ní ìsìn tí mo tún ti ń ṣiṣẹ́, wọ́n mọ̀ mí ní Ọ̀ṣun yẹn kí ó tó di pé Arẹ́gbẹ́ ṣe tí ó ṣe fún wa. Tọ́yẹ́ pé ọjà tèmi nìkan wọ́n dójúlé bí ìgbà tí wọ́n ti mọ̀ pé mi ò ní tákò àwọn náà bí wọ́n lọ rìpọ́ọ̀tù mi fún ẹni o. Nígbà bá kó ọjà dé ta tán, tó pé tó gbowó tiẹ̀ tó ṣe gbá igi mi wọ́n taka òórùn lóbìnrin. Nígbà yẹn wọ́n wá dojúkọ gbogbo àwa pátápátá ní ó fi lé wa, ní ó fi mo fi dèrò ibi tí mo wà ní sí ẹyẹ sàyẹsà nísìn. So wọ́n ti ra wọ́n pa gbogbo àwọn ẹgbẹ́ yẹn, wọ́n ti rà wọ́n pa àwọn olóṣèlú, àwọn adarí wọn, wọ́n sì rà pa. Ṣùgbọ́n kẹ́ ẹ tó wá lọ ní ẹgbẹ́ kan ní ìsìnkẹ́ wá pọ́ mi ẹgbẹ́ kan lẹ́rí ẹ fẹ́ gbẹ́gbẹ́ sọ̀rọ̀, wọ́n ọ̀kọ́ bí lè pè gbọdọ̀ ti wá, wọ́n tàn yẹn ni wọ́n tó lè máa pé ẹ mú wọn.
Ṣe rí, kò dìgbà tí a bá ń tanra wa, ẹ̀kọ́ tí ń fojú mímu hàn. Ẹ jẹ́ ká dọ́dọ̀ bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá bá rí nǹkan ní àwọn.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé lóòótọ́? Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah! Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisements, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.
So Yorùbá Nation yìí, àwa tá a gbé dání lóòótọ́, kẹ má jẹ́ ká wẹ̀yìn o, ẹ má jẹ́ ká wẹ̀yìn. Gbogbo wa la ti gbọ́ nǹkan tí ìyá yìí sọ. Mi sì play ẹ̀tọ́ níwájú Ọlọ́run àti 5 minutes ni mo sì play ní 11 minutes, because bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn, bóyá bẹ́ẹ̀ mi ṣe wá ń gbọ́ ni o, ó ń rùn létí. Ó dẹ̀ wà obvious pé àwọn people yìí, wọ́n fẹ́ dominate. Àdè ní kó má dominate. Tẹ́ bá ti ní nǹkan tó jẹ́ ní lọ́wọ́, àbá a máa celebrate yìí. Ẹ rí i pé gbogbo ìgbà gbogbo ìgbà la fi ń gbé bàbá wa Chief Sunday Igboho gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ because he deserve it, he deserve it. Wọ́n deserve ẹ̀. Ẹni tó fẹ̀mí ẹ̀ lẹ̀ tàbí ẹ̀mọ̀ kan fẹ̀mí wọn lẹ̀ ni, gbogbo nǹkan tó ní láyé lọ́run wọ́n fi sílẹ̀, wọ́n fẹ̀mí wọn lẹ̀, wọ́n fi gbogbo nǹkan, gbogbo ìjọba ènìyàn wọn, wọ́n fi sílẹ̀, all just because wọ́n fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá dúró. Kẹ́yìn olórí burúkú kan wá wà níbì kan, kẹ máa ní àfi tẹ bá ba iṣẹ́ bàbá yẹn jẹ́, ẹ̀yin ìmọ̀ Ọlọ́run o. Kábọ̀ sí ń bọ̀ sí iṣẹ́ bàbá wa Chief Sunday Igboho ṣe bàjẹ́, torí Ọlọ́run ló gbé wọn dìde. Ọ̀rọ̀ yín dàbí èèrà, èèrà ẹyọ kan ní ìwọ ṣe group of èèrà, èèrà ẹyọ kan kó wá náà fẹ́ dá Ọlọ́run dúró. Ẹ wo how ridiculous it is. Tó bó ṣe rí gangan gẹ́lẹ́ nìyẹn. Ọlọ́run náà dẹ̀ ń fà jùlọ hàn, kò jẹ́ káṣírí yín bò, torí tó bá yẹ pàṣírí yín bò ní nǹkan táwọn ìkọlà máa wí. Ọlọ́run fojoojúmọ́ tú àṣírí yín, àtẹ̀yìn tẹ̀ ń wá pò kàtàwọn tí wọ́n fìgbà kan ta position fún yín, ṣé ẹ kó rí bẹ́ẹ̀, tó fojoojúmọ́ takò chairman, president, councillor, senator, vice, kìnìkan kìnìkan kìnìkan, tó extort àwọn èèyàn.
Ògbà tọ́lọ́run dé ńkọ́, ṣàpàṣọ ẹ kó rí bẹ́ẹ̀ kà kó kà, apá ò kà, torí pé Ọlọ́run ò kì í ṣọba alábòsí, Ọlọ́run ò kì í ṣọba ẹlẹ́tàn. Ọlọ́run máa ń tí Ọlọ́run bá rán yàn ṣe, ó máa dúró tì gbágbágbá ni.